Kó máa mú nǹkan lọ.
Àyè má ṣe ọmọ gbé ń wọ́ọ̀dù mẹ́ta mẹ́ta lọ́dọ̀ mi. Mẹ́ta mẹ́ta.
Ẹ jẹ́ bá yín ṣe.
Yeah. No, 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 ṣe fi sílẹ̀ nù.
Ẹ fi ó fẹ́ rọ mí ni ẹ filẹ̀ wá fi contract lẹ̀. Ó lọ́mọ kan tí mo rí. Ọmọ yẹn sassy. Ọmọ yẹn sexy. Ah, gbàgbé ọmọ yẹn ṣá prapra yàtọ̀ sáwọn ọmọ ṣẹpẹtẹrì. Òye ah, kì í ṣe àwọn ṣàkóṣàkù gan. Ọmọ yẹn dúró re Ọlọ́run kò bó kẹ́míkà pọ̀ rárá.
Ọmọ ni wọ́n ròyìn
Kò tí wàá lọ science student. Atlas ló wà.
Jábìsì.
Ọmọ yẹn dùn gan. Mo kàn lọ jẹun ní tì mí jẹun kan ah! Kò gbá sọ̀rọ̀ ẹ̀ bí àfọ̀ àná bá lè máa jẹ́. Ó fún mi díjì sọ̀rọ̀ kàn tẹ̀ sójú ẹ̀ pé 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 gbà náà mi kàn wá lórí. Àpò ọmọ yẹn wà lórí yẹn mú lásán yẹn wọ́n á fi gara ni.
Ẹ báwo, kí ló wá sọ? Ṣó ti pè?
No, àmì tí mo ṣe ń wo ni pé ṣe díẹ̀ kí tó pè wọn kí mi ò rọ́ lóbìnrin báyẹn. Àtún táyà tó bá pè pé àfà náà kó máa àkó wá mẹ́yìn rẹ.
Johnson.
Ẹ Mo wà ókè, wọ́n ló fura.
Ó wà ókè.
Mo wà ókè. Ah, mo wà, I'm still in control, I'm in charge.
Ìwọ gba nọ́mbà ọmọ láti gbà yẹn ò rẹ̀ tí pé up till now.
Bí a farabalẹ̀ jẹ́ pé kò tí jẹ́ kó fàjà. Dábí mi wà ókè yẹn. Ó dẹ̀ jẹ́rìí ọ̀ náà máa control wíwá yẹn.
The bill is on me o.
Ó wà lára iyọ̀. Ti ring.
Hello.
Hello. What's up now?
Ta ló ń sọ̀rọ̀?
Yeah, my name is Johnson actually.
Johnson. Johnson láti bò.
Actually, a pàdé níjẹta. Ọ̀rẹ́ ẹ̀ ní a pàdé níjẹta ní eatery. Ìwọ́n ẹ̀ ṣe ń jáde ní.
Ẹ má bínú, báwo lẹ ṣe get number mi? Bílẹ̀ tí.
Ọ̀rẹ́ wa fún mi nọ́mbà ẹ̀.
Ẹ̀hẹ́n, kí lẹ fẹ́?
What's up now? Hello?
Hello, Johnson àbí kí náà ti ń porúkọ ẹ̀? Ṣòrí jẹ́ kí lè jẹ́ first and the last tó máa pe nọ́mbà mi. Ní ọjọ́ kọjọ́ tó bá tún rántí láti pe nọ́mbà mi, ó máa ṣe orí burúkú ni. Wo ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ṣé òun ṣí eré? Kí ló tó ń pè mí? Kí ló ṣẹlẹ̀? Kí ló dà pọ̀? Láyé ẹ̀ má tún pe nọ́mbà mi mọ́ o.
Hello?
Mo mọ̀ pé wrong number ló pé ìgbà tó ti ń ṣe ha.
Farabalẹ̀ jọ mi pé wrong number jọ. Ìpàdé wrong number ló pè.
Jọ, kí ló ṣẹlẹ̀ tó fún bọ̀bọ̀ yẹn nọ́mbà mi?
Just give this guy a chance. He loves you.
Chance.
Wọn tó gbé mi tó ń gbé mi ṣépè kọ́ ṣépè fún mi níṣá. Nǹkan tí mo tún wá wọ̀sùn láì mi tó wá kọ́ fún mọ́ mi létí. Èpè ńlá ńlá ni.
Ṣé kò mọ ẹni?
Mo mọ mọ.
Ọmọdé ti miss.
Ó kọ́ fún mi ṣá.
Ó ti miss.
Ìpè yẹn ti pọ̀ jù gan. Àwọn ìpè ńlá ńlá lẹ̀ ní ṣépè kékeré rárá.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ má wọrí fọmọ yẹn sílẹ̀. Èmi ní ọmọ nǹkan tèmi ti package fúnra mi sílẹ̀ fún ẹ. Sórí ọjọ́ iwájú ọmọdé ọ̀ṣà ọmọ.
Kí ló ṣẹlẹ̀ tí mo ṣe máa fún ní chance? Ṣé o mọ̀ pé mo lẹ́ni tí mo fẹ́ ń bọ́ ní kí fi Taofik sí?
Ṣé Taofik yẹn náà lòun ti torí ẹ̀ ń ṣe gbogbo eléyìí? Àánú ẹ̀ ń ṣe mí. Wo sórí bọ̀bọ̀ yìí, ó love ẹ, ó tún jọ ẹni tó lówó. Taofik tí ò lè fún ẹ ní 20K nígbà tára mọ́ sí ẹ ò yá.
Ṣé fẹ́ gbọ́? Tó bá ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ kó ní sí àpò ara ẹ̀. Tó bá ní owó kó ní sínú fámìlì wọn, kò sílẹ̀ tó kàn mí. Ṣòtúgbọ́n mi ò dẹ̀ lè ti torí owó kí fẹ́ni tí mo fẹ́ fẹ́ sílẹ̀. Tó bá rẹ́dì àti bọ́ọ̀lẹ̀ kó tẹ̀lé mi.
Àánú ẹ̀ ń ṣe mí.
Ah, mi ò fẹ́. Ìwọ fún yàn lọ́mọ ọmọ tó ti lò pa. Wàá ti jẹ́ tọ́lá kù lára rẹ̀. Àfún mi ní ìrànlẹ́ lálẹ́, mi ì fẹ́, mi fẹ́.
Mi ì tí fi bẹ́ẹ̀ lò púpọ̀. Bóyá bí ẹ̀mẹ́ta péré
O bá lò àf. Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Ọmọ látọwọ́ ẹ̀ mi lè gbọmọ lọ́wọ́ ẹ lọ́mọ yẹn gbọmọ lọ́wọ́ ẹ̀ fi mí lẹ̀. Ìṣòro lè tó tiẹ̀ ti fi mi pa èmi máa tẹ pí sórí ọ̀rọ̀ àwọn ṣe mo gẹ̀ẹ́tì ẹ̀. Àgọ́ ló máa dẹ́ẹ̀dì ẹ̀gbẹ́. Ọmọ mi náà ló máa padà jẹ. Ó ṣùọ̀ fún mi.
Johnson Johnson.
Ó àwọn sọ́kún má dìbẹ̀ jàre mú nǹkan mú nǹkan. Ó.
Eléré ni.
Ẹ̀yin ìyá.
Taofik olówó orí fẹ́ràn mi.
Bóòlù iṣẹ́.
Ó ga o.
Uncle Taofik. Àǹtí Nancy.
Uncle Taofik.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ káàsán sá.
Mọ́mí ṣeun.
Oko tí yóò sọ fẹ́ yẹ kó òun bọ̀.
Ṣé kìí ṣe tó máa kéde kí tó wọnú ilé mi? Mi ò lè sọ bẹ́ẹ̀ o. Nancy, mo rò pé by this time of the day, school ló yẹ kó wà. Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀ ẹ má dá mi lóhùn jàre. Ṣé rí mo broke lẹ́nu ọjọ́ mẹ́ta, kò sówó lọ́wọ́ mi. Then mo nílò owó láti fi round out in school. Tí mi ìbá dẹ̀ rówó, mi ì lè lọ sí school. Ẹ dẹ̀ mọ̀ pé àkín mèkó owó ní ọ̀hún yẹn. Ilé la ti ń kówó lọ sí school.
Òótọ́ ló pa. Gbogbo wa náà la mọ̀ wípé ìlú le. Ṣùgbọ́n tá a bá wà ń rò pé kò sówó kò sówó kí wọ́n stop school ẹ̀ kò dáa. O gbọ́dọ̀ ka ìwé yìí débi tó lápẹ̀rẹ̀.
Èló gan lówó tá à ń sọ?
Èmi náà tẹ̀ ní change díẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀, mo ti bá tún rí 20K náà mọ̀.
20K. Ìyẹn kéré inú iṣẹ́ Olúwa. Jẹ́ kí n fún ẹ yẹn sìn. Olúwa ṣeun. Èmi á fún ẹ ní owó yẹn sìn, ṣùgbọ́n. ₦20,000. Ṣé wàá rí eléyìí? Bá mi fi wọ mọ́tò lọ.
Èèyàn Uncle Taofeek.
Ọlọ́run ló ní fọ́. Màmá ṣeun.
Tá.
Ojú yín yìí ogun rege o. Ṣé kìí ṣe wípé òde ti yá, ẹ̀ ń lọ sóde?
Bẹ́ẹ̀ni. Ah, lóòótọ́ ni, Uncle Taofeek, àǹtí mi ń ṣe nínú mi tó ibẹ̀ ni gbogbo wa lọ báyìí.
Ooo, àǹtí yín ṣe némì lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá yọ èmi sílẹ̀?
Ah, ẹ jẹ́ ká jọ máa lọ.
Kájọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé ẹ máa mú mi lọ? Mo ń ṣeré ní mi ò ní lè bá yín lọ.
Ah, tẹ́lẹ̀.
Ibi tí ẹ ń lọ yẹn, mo àṣọ pé ẹ máa nídìí owó ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok. Ẹ̀yin náà bá mi manage 10K.
Ah, Uncle Taofeek, ẹ ṣé gan-an.
Ṣé tí ó bá wá débẹ̀, jọ bá mi fún àwọn aláàfáà ní ₦2,000 kí wọ́n bá mi ṣàdúrà fọmọ. Ìyá, mo mọ̀ wípé ìwọ náà máa nídìí nǹkan láìpẹ́ yìí. ₦500 tó wọ́n tiẹ̀ gbà. Ṣùgbọ́n ìjẹ́.
Ṣé mo dúpẹ́? Ọlọ́run máa fi sí aláàánú níwọ̀n òní làlọ́ máa fi sí. Bó ṣe ń lọ oore ìdùnnú ayọ̀ lọ́wọ́ máa bá mi.
Àbí welcome, my dear. Ẹ wo, ẹ máa ṣe fàájì yín lọ, èmi tètè lọ tí mo ṣe gbọ́. All right.
Ṣé kò mọ̀ pé mi ò láàárọ̀ ni? Tó jẹ́ wípé wàhálà lé ní wàhálà lọ́la ni láàárín òun àtọkọ ẹ̀. Ọkọ ẹni máa disgrace ẹ̀ in a public place. Kò sí even kò fẹ́ turn up. Adé ń bá sọ̀rọ̀, kò fẹ́ gbọ́.
At least I've tried my best. Mo ti pè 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 pè, ó ti sún mi. I've talked to this lady. Kò fẹ́ gbọ́ ràn, kò fẹ́ gbọ́ anything. At least àwọn ìbálòpọ̀ wẹ̀ ń pé òrìṣà bẹ́ẹ̀ ò lè gbè mí. Ó lè ṣe mí bó ṣe bá mi. Ah, I mean, I'm tired. Ó ti sún èmi o, mi mọ̀ kọ́ tó ti fẹ́ sọ ọmọ báyìí. Mi mọ̀.
Jẹ́ kí n sọ tọrọ fún sórí gbogbo èyí tó ń sọ yìí, love or no love, irọ́ ló ń pa. Ṣó fẹ́ gbọ́ mi? Àwọn olóyìnbó náà ló sọ wípé love don't ask why. Ah ah, bẹ́ẹ̀ ni náà, kò sí nǹkan tí fẹ́ lè ṣe láyé, ó máa gbá mọ́ra, ó máa pa mọ́ra bẹ́ẹ̀ ni. Nígbà tí wàá ti sí trust nínú love, kí wá ní pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn? Kò sífẹ̀ẹ́ láàárín àwọn méjèèjì nìyẹn náà.
Hey, this is love. Love ni wọ́n love ara wọn. At least mo rí sign yẹn lójú bọ̀bọ́ yẹn pé bọ̀bọ́ yẹn love.
Excuse me. Ẹ̀yin náà lè máa ń kóyàn jìyà. Instead of kó pè kó bá sọ yìí tó ń jò tọrọ, mo ní bọ̀bọ̀ yẹn love. Ẹni bọ̀bọ̀ tí ò mọ̀ pa love, ó kàn operate bí èèyàn tí ò ní manner ni. Any which way, àwa náà la lè kọyà fún. Òkú lọ́lọ́run mi yàtọ̀ sí wa, àwa náà ló máa pẹ̀lú wa fẹjọ́ sùn. Níjọ́ tó bá gbẹ̀ṣẹ̀ lójú tójú ẹ̀ bá yọ kọ̀ǹtọ̀, ọ̀dọ̀ wa náà ló ń bọ̀. So we just have to call her.
But like seriously, you can't just try it. Ọ̀rẹ́ ọkọ rẹ̀ máa gbọ́ rẹ̀ létí wa wá gbé wàá fún nígbà. Ah, no, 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 it's not sound fine.
And I'm sorry to say, this time around, tọ́rẹ́ mi ò bá ní gbọ́. Ṣé mo pé mò ń sọ, mo dẹ̀ tún tẹnu mọ́, kó má dàbí gbà pé tó bá tún sunkún dọ́dọ̀ mi, mo máa wọ́ òṣè gàràgà ni. Fẹ́ràn mi, wọ́n ní tí ọ̀rẹ́ ní bá ń jẹ́ kòkòrò búburú, tá a bá kọ̀ tá a bá sọ fún un, kùrùkẹrẹ ò ní jẹ́ ká gbádùn lóru. If I may ask, what's your problem? Kí ni ìṣòro ilé ayé ẹ̀ gangan? Kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ tó ò lè fi jólẹ̀? Sori, mo máa sọ fún ẹ several times pé you are not good for this guy. Jẹ́ kí Taofik máa lọ jẹ́jẹ́jẹ́jẹ́ rẹ̀, fi í lọ́rùn sílẹ̀. Bọ́bọ́ yìí kàn disgrace ẹ̀ kákàkiri. Ó yá, ṣé bó ṣe yẹ̀yẹ́ ẹ̀ ló láìpẹ́? Náà sọ fún mi, tó bá dé party, ó máa bẹ̀rẹ̀ sí ní embarrass ẹni láàárín àwọn ọ̀rẹ́ ẹ̀. Níṣẹ́ ló máa embarrass ẹ̀ náà all the same. Bó dẹ̀ ṣe wà ẹ́ náà, o ò ní fọkànbalẹ̀. Tó pé kò síbikíbi tó bá wà báyìí, ó máa change mood ẹ̀ ṣáá ni. Jọ sọ fún mi, báwo ló ṣe ń live life ẹ̀ tí wà comfortable báyìí?
Mo fẹ́ràn tábà bẹ́ẹ̀ sọ ọ̀tọ̀ ọ̀rọ̀, kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ sọ. Kí ló dé iná? Ṣé wọ́n fi sórí mẹ́ja ni ẹ láì ṣe rúùtù àbọ̀kọ̀kú? Ó ò lè fi bọ̀bọ̀ yìí sílẹ̀. Leave this guy. Ṣé dandan ni kò fẹ́ bọ̀bọ̀ yìí ni? Ánú ẹ̀ láàárọ̀, ánú ẹ̀ lọ́sàn-án, ánú ẹ̀ lálẹ́, still náà ó fẹ́ kú sọ̀dọ̀ bọ̀bọ̀ yìí náà ni. Kí ló dé? Ah, hey, ó ga o.
Mo really appreciate you. Ẹ jẹ́ try. Ẹ wò, mo fẹ́ kẹ́ wo ilé òkú. Igi yóò dá ayé ọ̀nà, tọ̀hún ò dá ayé ọ̀nà. Ọjọ́ wo la fẹ́ jẹun? Ọjọ́ wo lọ́bẹ̀ fẹ́ jiná? Ẹ wo bí ó ṣe máa ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ Taofik ní kẹ́ bá.
Èmi ti wulẹ̀ mọ̀ wípé òun ò ní jẹ́ kó ṣe é sí pọ̀. Ṣé wo mọ̀ wípé Taofeek tá à ń sọ ó kú ti yá jáde gbòlúgẹ ọ̀rẹ́dì? Kò sí bá ṣe fẹ́ bá wí, kò tiẹ̀ ní fetí sílẹ̀. Ẹni tó pa àti pè ní tùbínùbí, àti pè lọ́tún àti pè lọ́sì, àti jẹ́ kó mọ̀ wípé tó bá mọ̀ kó nífẹ̀ẹ́ bíbí, yé ìlú mọ́, yé fi ilé ayé ní lára mọ́, fi lọ́kàn balẹ̀, òtí ẹ náà ló máa padà ṣe, kò ní níbí lọ, á lóun ti gbọ́ ni. Táwa máa tún wí, táwa máa tún fọ̀ báyìí. Tó bá ti gbé orí kó ga débi báyìí, tó bá ti gbé ọrùn ẹ kó kí yẹn wú kó fẹ́ẹ́ fàya, ọrùn ò tún ní gbádùn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wo, jẹ́ kí n sọ tọrọ fún ẹ. I'm sick and I'm tired of all this nonsense. Wo, tó bá ti mọ̀ wípé o ò lè blend ara ẹ, kó túṣà rẹ up to our taste, àwa sorry gan àní lè máa bẹ̀rẹ̀ mọ́. Ó tọrọ ni, nítorí pé gbogbo ibikíbi tá à ń dé báyìí, níṣẹ́ ni wọ́n máa ń sọ̀rọ̀ burúkú burúkú gbà wá lórí ni. Wọ́n á ní ẹ̀rí. Àwọn ọ̀rẹ́ àwọn tó yẹ pé wọ́n ń bára wọn sọ̀rọ̀, wọ́n ń foríkorí kọ́ bára wọn sọ èyí tó ń jò tọ̀rọ̀. Ọ̀rẹ́ wọn ló máa ń nà káàkiri gbogbo street, from one street to another. Kí ló ń ṣe ẹ́? Ṣé wà nínú àwọn street babes ni? Wá tí ìfẹ́ ò bá wọ̀, pàfẹ́ tí kò fèsì life, kò fèsì future ẹ. After all, gbà tó ń rí bọ̀bọ̀ ẹ̀, ó ṣáà ń live life ẹ̀. So what's the problem? Sọ fún mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe ń bíbá? Èmi. Àbí o?
No, ìwọ baby.
Ah, o ti ń gbàbọ̀dé fún mi. Nítorí náà, kí ló wá ṣe ń bíbá yìí gangan gangan?
I'm sick of your love, baby.
Ẹ̀ẹ́.
I love you.
Ṣé mo tẹ̀ tí mo kọ́ tí màá ṣe fún ọ?
I love.
Sórí, kí tó ka three, bí mo ṣe ń kà báyìí kó máa bọ́ síta. One, two, three.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ máa dìá, pẹ̀lẹ́.
Ẹ kú tọ́jú wa.
Ẹ kí ni ká wá fún ẹ kó jẹ báyìí?
Mọ́mi, ẹ má má ṣe yọnu, ẹ má ṣe yọnu.
Ká má ṣe ìyọnu báwo? Bó kí ló máa jẹ́, kí ló máa mú?
Ṣé mọ̀ pé yín náà lẹ máa ń sọ fún mi ní ìgbàkúgbà pé ilé ni ilé mi? Èmi náà dẹ̀ ti mọ̀ pé ilé ni ilé mi, kò nídìí kí n kánjú. Tí bá yanjú èyí tí mo bá wá ń sìn, máa jẹ máa mú.
Dà, kò sí problem. À ń gbọ́.
Daddy àti mọ́mì ló rán mi sí yín. Wọ́n ní kẹ́ fún mi ní date tí èmi àti Fẹ́ràn mi máa ṣe introduction. Ìyẹn gangan ló gbé mi wá.
Ètò mú wáyé lágbára díẹ̀ o. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ wípé ọkọ mi lórí aya àti pé mi ò lè dá àṣẹ ilé yìí pa. Tí bàbá ẹ̀ bá dé, àjọsọ, àti wá lọ fi lọ àwọn olórí ẹbí tó kù náà. Nǹkan tó bá sọ, má wọrí, Fẹ́ràn mi á wá fún ẹ lésì.
Ah, ẹ ṣé gan ma. Thank you very much ma.
Pé màmá ṣe bí ẹ tí ò lè jẹ kókó tán ni. Ẹ̀hẹ̀, ìwo lẹ wá tún ṣe o? Ẹ lọ oúnjẹ fún wọn. Àbí kí ló dé tó kàn ń wá nǹkan tó máa jẹ fún un? Wàá lọ oúnjẹ wà fún.
Ó ti yá, iye ni ilé mi.
Kí ló jẹ́ ń gbọ́ tí ó bá ṣe kó ẹnìyẹn ò ní láti lè ní kí ló fẹ́ wọnú kíchìn kó lọ wá nǹkan tó máa jẹ.
Taofiki. Fíkì. Ọ̀rọ̀ bọ̀bọ̀ yóò yé wọn rárá rárá. Fíkì. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ má bínú jèrè. Mo kàn
Dúró, fẹ́ béèrè question kan lọ, kí ló ń ṣe bẹ́ẹ̀?
bíi ti báwo? Ìwọ náà ṣá mọ̀ pé mi ò ń ṣe ọ̀gbọ́mọgbọ́mọgbè. Mo kàn ń try láti arrange inú room mi.
Kò lè rí nǹkan tó fẹ́ sọ.
Ó yé, ó yé, ó yé.
Kò lè rí nǹkan tó fẹ́ sọ.
Ẹ jọ, wọ́n ti ń sọ tẹ́lẹ̀, wọ́n ní tínú ẹni bá dùn, kò sí nǹkan tó yẹ lè sọ. Ọjọ́ bí ẹ̀ tó fẹ́ ṣe lọ́la ló mú sọ owó ẹ̀.
Yeah. Happy birthday to me in advance. You know what I'm saying?
Ẹ wò, èmi ń tèmi o, mo ti arrange nǹkan pàtàkì, nǹkan pàtàkì pàtàkì as usual bá ṣe máa ń gbọ́mú yẹn. Mo lérò pé ìgbàgbé woman tó máa ń supply wa ní wine.
Ìyá Fọlákẹ́.
Ọ òun gangan ni mo ti pè láàárọ̀ yìí, mo ní kó send account number sí mi, mo ti san ₦250,000 sí account ẹ̀. Tó bá di lọ́la, oríṣiríṣi wine lè máa rí bẹ́ẹ̀. For real? Ṣé tún dá òtún lé ní?
Mo ti ṣe nǹkan kan tí mi dẹ̀ láìpẹ́. Bó ní agreement tó ti wà láàárín èmi àti ẹ tẹ́lẹ̀ náà. Pé èmi máa gbé side wine, wọ́n máa gbé side kejì tó yí ẹ̀. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Mo fẹ́ gbé side wine, èmi fẹ́ gbé side oúnjẹ. Mo dẹ̀ gbé méjèèjì pọ̀ nìyẹn nítorí ọ̀rẹ́ mi. Ẹ jọ, ṣé wàhálà wa bẹ̀rẹ̀?
Kárọ̀tì máa sọ, kára sọ mọ́ ni.
Ó máa ti gbé fún mi. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe lọ.
Happy birthday to me na bá manager. Mo appreciate man.
Ẹ jẹ́ ká lọ ṣe fàájì ẹ jẹ́ ká lọ.
Tó ṣe ní lẹ́kùn tá à ń sọ yìí, mo máa arrange débi wípé ìwọ gan-an.
Tàbí nǹkan tó lè ṣe yóò lè dá o. Ẹni tó wá jọjọ́ ìdùnnú jẹ fẹ́ wá jọjọ́ ìbànújẹ́ tèmi yá.
Bolo tí ń bọ̀. Àwọn ọmọ tẹ́jú oṣù yẹn lélẹ̀ olóṣù jọ o. Wèrè lẹ́yìn ọmọ oṣù yìí o. Ọmọ ẹgbẹ́ wọn máa ti ta dáadáa.
Ìwé náà.
Ẹ̀yìn ọmọ olóṣù yẹn já wèrè gan. Wọ́n máa dẹ̀ gbádùn mi tó lálẹ́. Ó yá máa sọ fún oṣù gbogbo. Ó máa jẹ́ gbogbo. Àtẹ̀pá àtẹ̀pá. Kí ló tún kú lára ẹ̀? Ọ̀yọ́ ẹ wá gbádùn ayé yìí gan o. Kílọ̀bù wo ló ti bọ̀? Máa lọ gbowó yẹn sára ẹ̀ já láìpẹ́.
Ọ̀yà kò sórí kó wà tẹ̀sẹ̀.
Ó yá,
Kò gbéra tó lè kiri. Ọ̀yà kiri mọ́mọ́ yìí lọ. Yóò kiri mọ́mọ́.
Àwọn olóṣù eléyìí ó ta dáadáa.
Wàlẹ́ ọmọ yẹn mọ́mọ́ yẹn tà.
Fẹ́ràn mi, báwo wà ní báyìí? Ìwọ wà òkè báyìí. Mo ṣọ́ọ̀pù wà òkè. Tó ń gbin látẹ̀kùn mi báyìí. Ṣé o ti wá lè báyìí? Òun kò tí mo yẹn rush. Mo ò ní choice tí máa débẹ̀ náà. Mo wọlé. Jọ. Ọlọ́run bá mo fi bẹ̀. Oògùn yìí, mo ti fẹ́ kó sínú omi báyìí kó tó máa lọ. Make sure pé o lògùn yẹn o. Make sure pé o lò ó. Tí ní kò fi lò má fi omi lò tó ìmọ̀ tó bá fomi lò ó máa bì. And mo ti fẹ́ pé ọkùnrin Taofik, wọn ò ní pẹ́ débi báyìí. Tó bá dẹ̀ ti dé ìbára mi jíṣẹ́ fún ọ pé mo ti lọ sí ibi iṣẹ́. Kó bá mi tọ́jú ẹ̀ dáadáa o. Ṣé máa dànù? Dànù. Tí bá débi iṣẹ́ ìsìn gbogbo nǹkan tí mo wọ̀ yìí, màá bọ́ dànù sí ní ìfọ̀n. Take care. Pẹ̀lẹ́. Kó take care. Níbo ni nọ́ọ̀sì sọ fún ẹ pé òun lọ? Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé òun lọ. Anyways, Adébẹ̀rẹ̀ bá mi ṣiṣẹ́ mi pé mo ti lọ sí ibi iṣẹ́. Kó take care. Make sure kó lo oògùn yẹn o. Take care then. Bye bye.
Má ronú ṣùgbọ́n ojú oorun gan lèmi gan ti fò dìde ń sìn tí mo pè á. Kí n kàn ti attend sí ẹ díẹ̀. Ṣé wàá mu tíì? Àbí kí n fún ẹ lómi? Pẹ̀lẹ́, ṣùgbọ́n má ronú o. Sórí Ọlọ́run ló máa yanjú gbogbo ètò kù báyìí sìn. Òun gan ti realize mistake ẹ̀. Bó dẹ̀ ṣe wà yìí, kò sí ní tó fẹ́ sọ mí báyìí. Ìrìn ẹjọ́ tó fẹ́ wá rò mí báyìí. Ìjà yẹn ò lè parí. Tí bá rí wọn gan máa dìgbàjú lù wọ́n. Wàláì.
Báwo? Pẹ̀lẹ́. Báwo ni ṣe ara ìyàwó mi wà òkè? Ṣé òun bá mi tọ́jú ẹ̀?
Ah ah. Nǹkan tẹ́yìn náà ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Kò sí nǹkan tí ìyàwó yín ò bá ṣe fún yín. Ẹ wá mú ẹ wá lọ drop ẹ lóru. Ẹ tí nǹkan bá ṣe ń kọ́, ẹ mọ̀ pé wá ìkàlẹ̀ wò yẹn.
Pẹ̀lẹ́ jẹ́ má bínú. Ẹ jẹ́ máa wo wọ́n ní tẹ́lẹ̀ bí bá ti mẹ̀bi ẹlẹ́bi kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀.
Kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀.
Má bínú sí mi. Kí ṣẹ́jú èmi náà iṣẹ́ èṣù ni.
Èṣù ló fà á. Ó mọ̀ kí èṣù wà catastrophic.
No, ó wà bẹ́ẹ̀ lóòótọ́ catastrophic àbí? Ó dà pé fíìkì yẹn gangan ló affect èmi. Ṣùgbọ́n Ṣé èṣù ni èmi ọtí mi mú tẹ́lẹ̀ o, ṣé mo kẹ́ mi fẹ́ràn ọtí?
Ó láti jẹ́ pé 1969 Salamanca red wine tó mú yẹn, tó mú last yẹn, òun ló máa fà.
No, èmi ò tiẹ̀ mọ̀ wípé iṣẹ́kíṣẹ́ ní 1969 Salamanca red wine máa ń ṣe lára. Èmi rò pé pure red wine tó máa ń ṣiṣẹ́ fún heart ni. Èmi mọ̀ pé iṣẹ́kíṣẹ́ ló máa ṣe, ló máa jẹ́ kí n máa ṣìwà wù, kí n máa lọ àti burúkú pẹ̀lú ìyàwó mi. Ẹ ṣàbà mi bẹ̀ ẹni kó má bínú.
Má bínú jọ.
Wọ́n náà ṣáà ti rẹ́nu lẹ̀, ó ti rẹ́nu ọkọ. Torí bàbá ṣe ń sọ, àwọn bọ̀dá pupa ò ní jẹ́ àrísọ. Wọn náà dìde kó mú ara yá. Ọkọ ẹ ti wá bẹ́ẹ̀ nìyẹn. Jẹ́ kí gbogbo ẹ̀ tán síbẹ̀. Ẹ́ ààrẹ májà kan ni ò sí, ajá má parí ni ò dáa. Ìwọ náà fọkọ ẹ mọ́ra láti wà tó kú ló tọkọ ẹ kú ti drop ẹ náà, ò hu rí bí gbà. Ìwọ náà ò rí bí lọ. So wọ́n dẹ̀ ṣe dé ń sìn yìí, jẹ́ kó ra tán síbẹ̀ ká o settle everything amicably.
Ó tiẹ̀ ti tán, àbí? Ìyàwó bá mi sún díẹ̀, ó ti tán.
Johnson, kí ló ṣe ẹ́? Ṣé wàá okay? Johnson, ṣé o mọ̀ gbà tí mo ti dúró tí mo ti ń wò ẹ́? Like, kí ló ṣe ẹ́? What's your problem?
Ọ̀rọ̀ ọmọ yìí nǹkan tó jẹ́ kí mo love ẹ̀ gan.
O love ẹ̀ gan. So, o disappoint me gan. Ṣé o sọ fún mi pé just because of the woman you're looking downcasted?
Kì í ṣe because of woman, it's because of love.
Because of love. Ìfẹ́ ló jẹ́ kó dídí jẹrẹ. No, I mean, torí obìnrin sìn, òun lórí ẹ̀ ò ṣe pé mọ́. As in, ló ṣe, I mean, bó ṣe rí ìnáwó, bó ṣe ń wò.
Kò jẹ́ ká fi yẹn lẹ́wọ̀n jọ̀jọ̀. Ṣùgbọ́n pé wà tí máa ń sọ̀rọ̀, ó dẹ̀ máa ń gbọ́ràn sí ẹ lẹ́nu, ó dẹ̀ jọ bá mi bá sọ̀rọ̀. Ó fẹ́ mi, ó kàn fẹ́ mi, nǹkan ẹyọ̀kan tí mo fẹ́ nìyẹn life mi sìn, òun nìkan kò fẹ́ mi. Tó bá ti fẹ́ mi, every other thing can wait.
I'll see what I can do about it.
I ma see, do it now.
Ẹ nǹkan tí mò ń sọ náà nìyẹn náà.
Ìgbà tó ló máa sí, ó lè máa pẹ́ tó bá ṣẹ̀ṣẹ̀ sí, kàn pé kò wá bí kò ní kó wá, kó bá mi sọ pé kó fẹ́ mi o. Tó bá ti fẹ́ mi, every other thing, nǹkan tó yẹ ó kan náà. You know what are friends for? A friend in need is a friend indeed. Kó kàn ṣe ẹ̀kan yẹn fún mi life mi, tí máa fi kú, tí máa fi appreciate ẹ.
Well, I'll try my best. Johnson, I'll try my best. Alpha, báwo ni owó tó lè fẹ́ yá mi? Sórí, wọ́n ti fẹ́ dá mi gbèsè níbi báyìí.
Ah, mo ò lè yẹ lówó. Ah, má worry, owó kẹ̀. Mo ò lè yẹ máa fún ẹ ni. Tó bá ti bá mi bọ́mọ yẹn sọ̀rọ̀, tó bá ti fẹ́ mi, máa fún ẹ ni. Mo ṣe máa yẹ lówó, what are friends for?
Really? Ah, pàdé mi ó ṣe é ẹ ó mọ̀ kó tó ṣẹlẹ̀. Sórí nǹkan tó fẹ́ kí n ṣe yẹ, mo máa ṣe ju bó ṣe rán mi lọ, mo fọkàn balẹ̀. Ah, but kí ló dé? Omi ló mú ni.
Ah, mo tí ẹlẹ́dàá mi rọ̀ mọ́kàn náà ni.
Table water.
Ah, ó dá fara.
Obìnrin ló dá ó lè dá bára. Alright, mo ń bọ̀. Fún mi ní a minute.
Okay.
Báwo ni, my dear? Báwo ni? Ṣàlàáfíà ni? Àwọn mi àti dáadé nìkan. Ọjọ́ mẹ́ta.
Yes, ma.
Báwo ni iṣẹ́?
Fine, fine, ma. Dúpẹ́ ma.
Pẹ̀lẹ́. Báwo ni wàá ní ọmọ lọ́wọ́lé? Ìjẹ̀bú. Wow! Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú òdòró. Ọmọ àwọn ìfàṣẹ fàánù, ọmọ onígbò bá wọ̀ máa wọ̀. Ọmọ òrìṣà jẹ́ ń dàbí onílé yìí, ọmọ àbídí fọ́tẹ̀ mọ́lẹ̀, ọmọ àbí tó kù ṣọ̀gá.
Ẹ ṣé ma.
I love that. Yeah. Ah! Bá mi pé bàbá ẹ̀ wá jọ. Bá mi pé bàbá ẹ̀ wá. Ó mójú lọ sọ́jà this time around. I love that.
Oh, okay, mom. Mo ń bọ̀. Daddy! Daddy!
Pẹ̀lẹ́, my dear. Mo love nǹkan tí mo rí yìí, ó dẹ̀ dájú dá mi lójú. Daddy gan-an.
Um,
Hello, girl.
Ah, my dear.
How you doing?
Ókè o, àlejò ta ní nìyẹn o, ní tí wọ́n gbé wálé fún wa nìyẹn, sórí pé mo jọ lọ sọ́jà ní Tamara. Ó ga ọmọ Ìjẹ̀bú tó yẹ.
Tàòfíkì, ṣé lóòótọ́ ni?
Daddy, bó ṣe rí gangan nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, orúkọ ẹ pàpà rẹ. Ah, this is nice. Wàbí láì Taofíkì.
Láì Taofik, Ọlọ́run gbé wa kíkò kẹ́ ò lè.
Àti ṣe kòǹgẹ́. This is true to be nice. Ah, this is true nice to be true. How are you, my dear? Báwo ni? Ṣé Christian ni ẹ́?
Bẹ́ẹ̀ni, Christian.
Má bẹ̀rù oyún mi tiẹ̀ rò pé o gbọ́, ṣùgbọ́n rọrùn èmi náà, ìyá tó bí mi gangan kiri yóò ní Christian sọ fọ́rọ́ ẹ balẹ̀, o ní problem tó wà. Ṣé mo sọ fún ẹ pé you are my true son.
Ẹ̀yin ni mo jọ.
O ti ń prove èmi ní ọmọ àjànà kókò ní yàrá.
Bẹ́ẹ̀ ni, daddy.
Bí mo ṣe gẹ̀ẹ́tì yẹn náà nìyẹn, ó náà máa kó sí gbogbo búùtù àmàṣe gàgàgà nígbà tó mi bà ó sì má dà ọ́.
Oh my God.
This is nice. I'm very happy to hear this. Àdúrà tí mo fẹ́ gbà fún yín, ó gbọ́, òun ni wípé bí Ọlọ́run ṣe ṣe àárín mi àti ìyẹ́ títí di wákàtí àti àsìkò yìí tí àrí wàhálà kankan tó dì sí lágbára Ọlọ́run, báyé tẹ́yìn náà ṣe máa tó rẹ̀.
Àmín sà, àmín sà.
Honestly, this is nice. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé a máa dúró níra àbí ká jáde?
Daddy, ẹ jẹ́ ká jáde.
Come for celebration. Ká jáde.
Ẹ jẹ́ ká jáde ká lọ celebrate ẹ̀.
Let me go and change.
Ah.
Jẹ́ kí n lọ bọ́ room. Ẹ jẹ́ ká paint and red. Inú mi dùn. Nítorí Peter rẹ̀ ni.
Àbí
Honestly, everything about your style.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó ti ṣẹlẹ̀. Ẹ bá mi dúpẹ́, ó ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Olúwa ó ṣé, Ọlọ́run ṣé. Ẹ wò ó, ẹ̀yin ẹ tẹ̀ kọ́kọ́ bá mi dúpẹ́ náà.
Olúwa ò ṣe, kí ló ṣẹlẹ̀?
Olúwa ó ṣé, kí ló ṣẹlẹ̀? Ṣé o lè bá mi dúpẹ́ náà?
Alhamdulilayi, kí ló dé?
Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé. Ẹ wò ó, kọ́kọ́ sọ pé nǹkan ṣẹlẹ̀ lẹ́nu.
Kí ni?
Ẹ ní belief pé Taofik mú mi lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀ lẹ́nu.
It's a lie, irọ́ ni. Gist me. Ìgbà tó wá débẹ̀, báwo ló ṣe accommodate?
Wo bó ṣe surprise ẹ̀ gan, bẹ́ẹ̀ ló ṣe surprise èmi náà nígbà tí mo fojú mi méjèèjì báyìí rí àwọn parents Taofik. Kí ló ṣẹlẹ̀?
Taofik. Ah, God. Taofik mi lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀ ló wá ń jó, ló ń yọ̀ bíi pé nǹkan gidi ni. Ṣé o mọ̀ pé yà ni?
Ẹ wò, mo ṣẹ̀ṣẹ̀ believe ń sìn pé ọkọ mi ṣẹ̀ṣẹ̀ love mi. Ṣé ok, ẹ má worry. Níbo lẹ fẹ́ kí n gbé yín jáde lọ sí? Ó yẹ dìde dìde dìde, yẹ ká ṣe fàájì lọ. Máa ṣe ẹ wò, máa celebrate ẹ fún yín gidi. Pé mo tiẹ̀ mọ̀ ya ọkọ mi. Ẹ wò, ẹ gbàgbé lè tó kù. Ẹ dìde, yẹ ká lọ. Mọ́mí.
Fẹ́ràn mi. Báwo ni, my dear? Pẹ̀lẹ́.
Mọ́mí, bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ tán ni mo ṣe ń bọ̀, ṣé kò sí?
Fẹ́ràn mi. Jọ̀ọ́, ṣé báwo lọjà ṣọ́ọ̀bù? Mo fẹ́ ṣe nǹkan kan. Mo ti rí díẹ̀ ní owó yẹn wà ₦40,000 pé. So ₦40,000 ni mo need.
40,000. Kò fi bẹ́ẹ̀ sọ́jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo máa wà tí bá dẹ̀ ti wà máa wà fún yín.
Ṣorí ilé tàwa yìí, owó ẹ̀ ti jẹ. Ó ti yẹ ká sanwó fún bàbá onílé láti bí oṣù 3. Bàbá ti ń kígbe lé wa lórí. So tá a bá dẹ̀ ti san báyìí, wọ́n máa dẹrù wa síta ni. Ojú ò ní tiẹ̀ o. So bóyá bá mi wá mo fọlọ́run bá bẹ̀. Wọ́n náà mọ bàbá tó ní. Múwámúwá ni kò mọ́ gbà.
Bọ̀ ẹ má sọ̀rọ̀ sí dáàdì mi.
Pẹ̀lẹ́ orí bàbá. Àbí torí Ọlọ́run kan fẹ́ gbà wọ́n tí ò jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀. Ṣé bàbá nìyẹn?
Mọ́mí, ẹ má wọ̀.
Ojú ò ní tiẹ̀. Ìwọ náà rẹ́ni tọ́jú ẹ̀. Ṣé mo dúpẹ́.
Hello. Hello.
Ń ṣẹlẹ̀?
Wo, mummy mi.
Mọ̀mísí, kí ló ṣe wọ́n?
Mummy need assistance mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó dẹ̀ ń tún mi pé mi ò lè ṣe fún wọn.
Láyé mi, kò yé mi nǹkan tó ń sọ.
Mummy need owó kan ni. Owó yẹn dẹ̀ kù díẹ̀. Àwọn náà dẹ̀ ti run round, wọ́n ti gather àwọn owó kọ̀ọ̀kan jọ. But owó yẹn kù bíi ₦40,000. Mi ò dẹ̀ lówó kankan lọ́wọ́. Ìgbà tí mo dọ́dọ̀ wọn gan lánàá, bó ṣe ń ṣe kò dùn mọ́ mi nínú. Nígbà tí inú ìyá mi ò dùn, ẹ jọ̀ọ́, kí ni ìwúrí èmi ọmọ? Tí wọ́n ṣe ní kí wọ́n wá bá ẹ sọ̀rọ̀ mi ò tiẹ̀ mọ táwọn
₦40,000. Fẹ́ràn mi. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́. You know it yourself. You know I love you so much. Tó bá béèrè millions of naira lọ́wọ́ mi, tó bá wà lọ́wọ́ mi, tí mo bá fún ẹ, kò lè wọ̀ náà. But sórí this time around, owó tó béèrè lọ́wọ́ mi, owó yẹn kéré gan. But èmi fúnra lára mi, mi ò ní. Mi ò ní rárá. Even tí bá fún ẹ ní ATM card mi, kó lọ check ẹ, ₦1,250 ló wà níbẹ̀. Kí nìyẹn ràn? Nǹkan tèmi kan máa sọ ni wípé ó ṣe lọ wá owó yẹn in anywhere, any place tó bá mọ̀ tó lè ti yá, èmi máa fún ẹ padà. Ìwọ ya kó lọkọ̀ fún mọ́mì, máa fún ẹ. Nǹkan tèmi rò pa lè ṣe ni.
But Taofik, at least mo mọ̀ ẹ́. Bó tiẹ̀ jẹ́ kó bá mi sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ kó tiẹ̀ yá ẹ, kí wọ́n wá yá èmi. Just fún mi ní one week. Màá dá padà tí bá ti lọ sí ṣọ́ọ̀bù ó dẹ̀ jọ́ náà.
Fẹ́ràn mi, ṣùgbọ́n gbọ́ tọrọ. Mo ní mi ò ní owó lọ́wọ́, ó ní kí n lọ yá. Ó mọ̀ mí lánàá kó tó dé ni. Mi ò ń ṣe Mr. Boroboro. Èmi ò ń ṣe, èmi ò ń tójú bọ́ létà. Wo, ìwọ ni kó lọ yá owó yẹn. Lọ yá owó yẹn kókó fún mọ̀mísí ẹ̀. Tó bá ti kó fún wọn, ìwọ dájọ́ fẹ́ni tó yá lọ́wọ́ ẹ̀, èmi máa fún ẹ padà. Ok? Ṣó tiẹ̀ rí? Kó tó di wípé ó wọlé tẹ́lẹ̀, ebi ti ń pa mí. Ó máa dà kó wọnú kitchen sí, kó bá mi ro sẹ̀mó tó bá fẹ́lẹ́. Ẹ tó bá wọnú freezer yẹn, wàá rí ọbẹ̀ ẹ̀gúsí ńbẹ̀ àti tọ́kì, bá mi wọ́ ọmọ ẹ̀. Ok? Tètè sẹ̀mó, ẹ̀gúsí. Óyá. Sẹ̀mó ni o. Sẹ̀mó ni o. Ok? Sẹ̀mó àti tọ́kì.
Oríṣiríṣi. Mo fẹ́ lè máa ṣíwájú yín gan dé ṣọ́ọ̀bù. Tó bá yẹ pé àwọn kọ́sítọ́mà tí wọ́n á sọ, wọ́n máa jókòó pẹ̀lú ṣọ́ọ̀bù ṣe lọ́wọ́. But mi ò understand yín. Ayé ìgbà táwa ń kọ́ṣẹ́, wọ́n kọ́ wà báyìí. Mi ò understand rárá rárá. Àwọn yòókù ẹ̀ gan. Èmi ni wọ́n kọ́ ní ṣọ́ọ̀bù. By this time, oríṣiríṣi.
Oh, talk yourself. Olúwa fẹ́ràn mi.
Uncle Thompson, a máa rí yín, àìrèwú lọ́sàn-án.
Tí ewu bá ní kú yìí, ó máa rìn lọ́sàn-án. How are you?
Bẹ́ẹ̀ ni ti yín rí o, ṣẹlẹ̀ ìyàtọ̀ ọmọ kẹ́ máa tó òwe Yorùbá yìí. Ó ga.
Bọ́ọ̀lù ọjà.
Ó wà òkè ẹ̀yìn kọ́. Báwo lẹ? Ọmọ, ẹ jẹ́ excuse me. Torí ẹgbẹ́ ni gbọ́, ẹ fẹ́ máa gbọ́ ọ̀kan tálejò sọ. Ẹ jọ̀ọ́.
Ṣé o ti rí ọ̀rọ̀ tí mo wá bẹ́ẹ̀ sọ, as in good news tí mo ní? Olúwa fẹ́ràn mi, mo nífẹ̀ẹ́, and tí àyè bá ń já pé o fẹ́ kémi àti ẹ̀ka fẹ́ra ń bíbá nítorí Taofik, mo lè gbé ẹ lọ sí New York ní Amẹ́ríkà. Tó bá ní o like America, mo lè gbé ẹ lọ sí Ontario. Tó bá ní o fẹ́ Ontario, mo lè gbé ẹ lọ sí Bujumbura ní.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run máa san yín.
Ìyẹn mo ní kí n sọ fún ẹ kó take care, ṣùgbọ́n.
All right, ṣé Yes, sir.
All right, be good.
Wọ́n fún mi lówó. Ṣé o? Hello?
Ẹ ló mà, àwọn kan náà ń sọ̀rọ̀.
A kàn rí fóònù yìí ní títì ni nígbà tí accident kan ṣẹlẹ̀. A wá wo orí fóònù, àwa bá my love, so àwa ní ká pè. Ẹ jọ̀ọ́, ṣíyàwó wọn là ń bá sọ̀rọ̀?
Accident níbo?
Àwọn náà involves nínú accident yẹn ni, ó dẹ̀ terrible gan. Hospital yẹn, Zion Hospital tó wà ní Ilé Ẹja Road. Yes, ibẹ̀ ni wà. All right ma, ẹ má pẹ́ ma. All right. Mo nǹkan tí mo ìfẹ́ ń sìn.
Hello, hello, Uncle Taofik. Ẹ káàsán. Ẹ wò, wọ́n rush fẹ́ràn wá sínú hospital wa ń sẹ́, ẹjọ́ má pẹ́ máa máa bọ̀ báyìí báyìí báyìí, ẹ jọ̀ọ́. Àánú accident níwájú hospital wa, ẹ máa bọ̀ nísìnyí, ẹ má pẹ́. Ibi iṣẹ́ ni mo wà, ẹ jọ̀ọ́ ẹ má pẹ́, ẹ máa bọ̀. Ẹ má pẹ́, ẹ máa bọ̀. Ah, ẹ jọ̀ọ́, ó dàbọ̀.
But sister, ṣé mo patient kan rush wọlé sí?
Ṣé bọ́ọ̀lù mi fẹ́ràn mi tí mo wá sọ pé
Ọlọ́run á fún wọn lálàáfíà, Ọlọ́run á mú lára dá. But talent person. Ṣe kó tètè dárayá o, tó ti gbọ́ pẹ̀lẹ́. Ṣé o dẹ̀ ti jẹun? Màá sọ fáwọn nurse kan wá check ẹ̀. Kí n dẹ̀ tó close for the day, mo máa padà wá check ẹ̀. Ti gbọ́ pẹ̀lẹ́ tiẹ̀. Pẹ̀lẹ́. Nurse Ṣeun, where is Nurse Fisayo? Kò tí ì dé náà.
Ẹ pẹ̀lẹ́ ma.
Mr. Taofik.
Ẹ kú iṣẹ́ ma.
Mr. Taofik.
Yes ma.
Látàárọ̀ tí mo ti ń pe nọ́mbà yín.
Mo rí kọ́ yín, ẹ jọ̀ọ́, ìyàwó mi ńkọ́?
Anyway, ẹ jẹ́ rí yín ní ọ́fíìsì.
Ẹ ṣe wá bí madam. Ẹ ṣe má jẹ́ ká lọ sọ́fíìsì. A nínú wọ́ọ̀dù tó ń wá yẹn, mú mi lọ sínú wọ́ọ̀dù yẹn kí n lọ rí ìyàwó mi. Ìyàwó mi kankan ló jẹ́ mi lógún báyìí, ẹ jọ̀ọ́.
Ah, Mr. Taofik, ẹ farabalẹ̀. Ẹ ṣùgbọ́n ọkùnrin ni yín. Ẹ ṣọkọ ọkùnrin, ẹ jẹ́ rí yín ní ọ́fíìsì.
Ọkùnrin ni mí, a ní mo fẹ́ rí ìyàwó mi, ẹ jẹ́ rí ìyàwó mi. Ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ fún mi. Ìyàwó mi rà, ẹ jọ̀ọ́.
Okay, but Mr. Taofik, ẹ máa dọ́kọ̀ ọkùnrin ni o.
Yes ma.
Ẹ máa mọ́kàn lọ.
Kí ló ṣẹlẹ̀?
We tried our best, but we've lost her. Uncle Taofik, ẹ take it easy, ẹ take
Ìwọ lọ. Ṣé kìí ṣe wípé mo ti fi ọwọ́ ara mi ṣera mi báyìí? Ládùúgbò gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi lórí ọ̀rọ̀ olóbìnrin dé sẹ́yìn. Fẹ́ràn mi tó yẹ kó bá mi kalẹ̀. Òun náà ni mo tún ti fọwọ́ ara mi. Mo ti fi pa yìí.
Iṣẹ́ àti wa mi ni mo fi pa á. Ìyàn lọ́wọ́ máa ṣe o. Fẹ́ràn mi, fẹ́ràn mi. Gbogbo ibikíbi tójú ẹ bá wà, ipòkípò tó bá wà lọ́hùn, dáríjì mi o. Ìṣẹ́jú èmi náà, ìfẹ́ tí mo ní sí ẹ ni. Ìfẹ́ tí mo ní sí ẹ ni o. Ẹ ni o. Dáríjì mi kì í ṣẹjọ́ mi o. Ah, lọ́hùn.
Mr. Taofeek, ẹ ń ronú ni. Ẹ má ronú. Ìrònú máa dákún nǹkan tó ń ṣe yín ni. Mr. Taofeek, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dókítà, dókítà, kí lẹ̀ ń sọ? Ká dúpẹ́ fọlọ́run. Ẹ jọ, kí la fẹ́ máa dúpẹ́ fọlọ́run fún? Ìyàwó mi kú, ẹ tún ní kí n máa dúpẹ́ fọlọ́run. Ṣé nígbà tí ìyàwó mi fẹ́ kú, Ọlọ́run ò mọ̀ pé ìyàwó mi fẹ́ kú ni? Tẹ̀fí ní kèmi máa dúpẹ́ fọlọ́run. Ẹ wo, èmi ò lè dúpẹ́ kankan o. Mi lè dúpẹ́ kankan. Mi lè dúpẹ́.
Inú ọ́fíìsì ni mo wà. Mo tiẹ̀ ti sọ fáwọn nọ́ọ̀sì pé kán pack òkú ìyàwó yín tẹ́lẹ̀. But ṣàdédé ni wọ́n rush wá tán pè mí pé ìyàwó yín díẹ̀díẹ̀. Ìgbà tí máa dé débẹ̀, mo rí i pé ìyàwó yín ti ń mí. Ìgbà tá a dé lọ sọ́tún wò sósì, Ọlọ́run ló wá ṣe.
Ìyàwó mi ti jí.
Ìyàwó yín wà láàyè, but
Ẹ má tún fi bọ̀ kọ́kọ́ sí mi, ẹ bá mi yọ ilé kúrò ní. Ṣé kí n já fúnra mi kú?
Mr.
Ẹ bá mi yọ kúrò.
Taofeek, ẹ ní sùúrù.
Ókè, tẹ́ ẹ bá lè yọ, ẹ jẹ́ kí n wọ aṣọ mi.
Ẹ farabalẹ̀, condition tẹ wà yìí, ẹ ní ẹ.
Mi ò fara. No, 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 ẹ jẹ́ kí n wọ aṣọ mi, ẹ jọ. Ẹ jẹ́ kí n wọ aṣọ mi, ẹ bá mi kí wọ, dókítà.
Mr. Taofeek,
Ẹ kí wọ, ẹ bá mi wọ. Ẹ jọ, ẹ bá mi wọ.
condition tẹ wà yìí, ẹ ní gbogbo eléyìí.
Ẹ jẹ́ lórí ìyàwó mi.
Ẹ farabalẹ̀.
Ṣàánú mi o, ìyàwó mi.
Ṣẹ̀rí ìyàwó yín jí lóòótọ́, but wọ́n ti ní spinal cord problem.
Ẹ dókítà, mo dúpẹ́ fọlọ́run. Mo ti dúpẹ́ fọlọ́run pé ìyàwó mi tiẹ̀ ti jí. Ẹ wá wò nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Èmi ni mo fà o. Èmi ni mo fà á. Kí dé ṣe pé mo mọ̀ mọ́ o. Ìfẹ́ tí mo ní sí ni. Torí gbogbo àwọn obìnrin tí mo ti fẹ́ sẹ́yìn, ah, wọ́n ti fojú mi rí nǹkan. Ẹ ṣe mà, ẹ̀yin gangan lẹ kú tọ́jú. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Mr. Taofeek, ẹ jọ̀ọ́, ṣé ẹ gbà gbogbo nǹkan tí mo ti bá yín sọ ní ọ́fíìsì?
Ẹ dókítà, mi ò jẹ́ gbàgbé.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́. Ṣé rí condition tó wà nísìnyí, ó need attention ni.
Ó yé mi mà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ní attention yẹn. Tó bá jẹ́ 2 days lẹ́ ń lò in a week nílé tẹ́lẹ̀, ẹ bá mi increase ẹ̀ sí 5 days in a week.
Ok ma.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ àdáni lẹ̀ ń ṣe, kò ń ṣe iṣẹ́ ìjọba. So ó yẹ kẹ́ lè ní time yẹn fún wọn.
Ẹ ṣé gan, dókítà. Mo really appreciate effort yín lórí ìyàwó mi. Tí kì yóò bá ṣe ti yín ni, ipò wo ni mi bá wà lẹ́nu? Ìjọ́ kìíní àná tó ti ń sọ fún mi wípé ìyàwó mi ti kú. Èmi gan tiẹ̀ ti ní lọ́kàn pé màá lọ bá lọ́run. Ṣùgbọ́n gbà tó dẹ̀ ya, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ pé ó tún máa padà sí ayé, àjọ máa gbádùn ara wa ni. Inú mi dùn púpọ̀. Ṣé wàá rí gbogbo ìtẹ̀sọ yẹn? Ẹ má jẹ́ nítorí bí mi mo níṣẹ́ mi. Níjọ́ tó bá ti wù mí ni máa lọ bí iṣẹ́. Níjọ́ tí ò bá dẹ̀ ti wù mí, mi ní lọ. Ìyàwó mi ni mo láti tọ́jú ẹ̀ tó lèmi náà ti kẹ́kọ̀ọ́ báyìí. Ẹ bẹ́ ṣe ń wo ìṣẹ́rí ẹ̀kẹ́ ẹ̀ tẹ́ ń wo yìí. Ẹ má jẹ́ nítorí. By the time tí a máa fi wá check ẹ̀ lé, ẹ̀rí pé gbogbo àti jọ dáadáa. Ẹ ṣé gan.
Àti fẹ́ràn mi, ẹ̀yin náà ẹ take care ara yín o, ẹ má dẹ̀ ronú, ṣe gbọ́, ẹ pè é. Èmi náà dẹ̀ máa check yín.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ take.
Pẹ̀lẹ́ mi, mo ń bọ̀ sí. Ṣé wàá okay? Fẹ́ràn mi.
Yes.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Mo mọ̀ pé nǹkan wà. Tó bá bínú jù bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀ lójú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo fẹ́ kó dáríjì mi. Mo fẹ́ kó rántí òwe àwọn àgbà. Wọ́n sọ wípé tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, a kì í rẹ́ni kankan bá ṣe rí. Kì í ṣe ẹjọ́ èmi náà. Ìwọ náà mọ̀ wípé nígbà tá a pàdé mi ò ṣe bẹ́ẹ̀ yẹn. But nǹkan kan òun náà ló fa kankan. Èmi náà dẹ̀ ti ṣàlàyé fún ẹ láti ilẹ̀ nǹkan tí obìnrin ti gbé ṣe nínú ìgbésí ayé mi. Àwọn nǹkan tí obìnrin ti fojú mi rí. Ìyẹn ló ṣokùnfà gbogbo nǹkan tí èmi náà ṣe fún ẹ. Ìwọ náà dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́. You know I love you so much. Mo kàn fẹ́ mọ position mi nínú ọkàn ẹni. Ọmọ, in the bottom of your heart, mo fẹ́ mọ ibi tí wọ́n fi mí sí. As in, who am I to you? Who am I in your life? Nǹkan tó jẹ́ kémi náà máa kọ fún ẹ ní gbogbo trial yìí nìyẹn. Má bínú sí mi, jọ mo fẹ́ kó dáríjì mi.
Mi ò bínú.
O ṣí ọ̀pẹ ò bínú. Ó ṣe mọ́.
Mi ò bínú.
Ojú mi bá kọ
Mi ò bínú.
ṣé òun ní ọ̀rọ̀ àwọn tó bá o tún bèrè lọ́wọ́ mi. Ó yá jọ. Ọkàn mi ti balẹ̀. Ọ̀gá o, ó tiẹ̀ sọ fún mi pé kí n wá jẹun. So nǹkan tí ìwọ àti ìyá ọkọ ẹ tẹjọ ń dá síra yín lẹ́nu. Ok o, èmi náà fẹ́ jẹ mọ́mọ́ yín o.
Tó bá fẹ́ jẹ, ẹ jẹ́ pé wọ́n ní kitchen kan serve yín.
Ọ kí mi ọ̀dà fún mọ́mọ́ yín ní kitchen ọmọ sáà mi. Ok, eléyìí gangan ni mo fẹ́ jẹ. Mọ́ínmọ́ín tí èmi fẹ́ jẹ ni mo fẹ́ báyàwó mi jẹun. By the way, kí ló dé tí òun jẹ mọ́mọ́ yín láti wájú?
Ẹ má bínú, ìlú wo lẹ̀yin ti wá?
Ọmọ Ọ̀yọ́ ni mí, kò dẹ̀ sí nǹkan tí a mọ̀.
Torí pé látijọ́ tó ti bí èmi nílẹ̀ káàárọ̀ òjíire ni mo ti máa ń gbọ́ wípé ibi pẹlẹbẹ èèyàn ti máa ń mú ọ̀lẹ̀ jẹ.
Èmi wá fẹ́ jẹ́ kẹ́ mú ọ̀lẹ̀ jẹ láti ibi eyín, láti ibi tó rí rogodo. Àìwọ́ bu látẹ̀yìn kò bù sẹ́nu, wá rí pé ó máa dùn gan. Àìwọ́ bu láti ibi. That's for you.
For me?
Ṣé ìwọ náà wá ti mọ̀ sí pé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ.
Ọkọ mi.
Ìwọ ló ní má tún dá ọtún ẹ mọ́ títí ẹni kékeré lélẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbèsí ayé wa. Oh.
Ọkọ mi, thank you, thank you, thank you.
No, you welcome, darling.
Thank you.
Ìgbà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Inú tèmi náà dùn. Ìwọ gan omi nǹkan ìwádìí pé tó bá la inú mi, ẹni bí mi ṣe
Like seriously. Anyway, bó tiẹ̀ jẹ́ wípé ìyá ọkọ mi, àwọn iṣẹ́ mi tí wọ́n torí wọ́n plan against me. Ah ah. But àbọ̀ wá bá lọ̀rọ̀ tiwọn. Lélẹ̀ tẹ́yìn tí wàá ṣe tiyín rè, èmi náà wá ní surprise fún yín.
Irú surprise wo ló tún fẹ́ dé fún mi? Tó fẹ́ jẹ́ ètè mi ti ṣe yẹn.
Ó wà. Àmọ́ èmi ò ní mú ti tèmi ní pé kẹ́ díjú o, ẹ máa dìde ni.
Àti kí n dìde dúró. Kò sí nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀ nínú kí ìyàwó mi sọ fún mi pé ọkọ mi ò dìde dúró. Ṣé kí n dìde dúró? Kí n dìde dúró. Mo ti dìde, ìyàwó mi ní kí n dìde dúró, mo ti dìde dúró fún ìyàwó mi.
Kò tún wá ṣe dídìde nìkan, ẹ máa kẹ̀yìn sí wọn.
Kí n tún kọ ẹ̀yìn.
Kẹ̀yìn sí bíbá.
Ok, ẹ̀yìn mi rè. Àbí kí n tún díjú mi?
Má wẹ̀yìn o.
Mi ò wẹ̀yìn o.
Má wẹ̀yìn o.
Mi ò wẹ̀yìn, mi ò dẹ̀ tún ní ṣòfófó, torí òfófó ò dáa.
Má wẹ̀yìn o.
Mi ò gbọ́dọ̀ wẹ̀yìn, mi ò tún ní ṣe òfófó, òfófó ò dáa.
Má wẹ̀yìn o. Má wẹ̀yìn o.
Mi ò wẹ̀yìn o, ṣé kí n di ojú mi? Mi ò wẹ̀yìn o. Kí n wẹ̀yìn? Ṣé mo lè wẹ̀yìn báyìí? Kí n yíjú sí ẹ? It's a lie. Oh! Oh! Olúwa o. Ó sọ fún mi pé ó lè rìn báyìí. Irọ́ ni o. Ah! Ah! Ṣé wípé o lè rìn? Oh my God! Oh my God! Oh my God! Irọ́ ni o. How come?
Mo lè rìn dáadáa, mo lè rìn.
Oh, that's my baby. Oh my God. Olúwa ṣeun.
Doctor. Ṣé kó tọ́jú mi? Ẹ ṣe kan ṣe mo dúpẹ́.
Olúwa ló ṣe.
Gbogbo nǹkan táyà àti Taofik jọjọ ń sọ ni mo gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. But doctor, mi ò ní happy home. Mi ò ní happy home pẹ̀lú Taofik rárá. Doctor, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, ṣé máa ṣe fún mi?
Fẹ́ràn mi, owó tí ẹ ṣe wà òkè náà. Ṣe wà òkè náà, tó bá wà òkè, every tó bá need, o lè sọ fún mi nígbà yẹn. Ṣì dárayá ná.
Doctor, mo ti wà òkè. Ara mi ti yá. Ṣé máa ṣe fún mi?
All right, mo ń gbọ́.
Doctor, mo fẹ́ kẹ́ bá mi sọ fún Taofik pé mo ti ní spinal cord problem. Yes. Jọ̀ọ́, kí wá ṣe Taofik nìkan àti gbogbo àwọn tó bá béèrè nípa mi lọ́wọ́ yín. Bóyá màá lè ní happy home. Doctor, mo mọ̀ wípé ó against iṣẹ́ yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ó ní reason tí mo fi fẹ́ ṣe bẹ́ẹ̀. Màá sọ fún yín tó bá yá.
Okay. Ṣé ìwọ náà ṣàmọ̀ pé ó against iṣẹ́ mi? But being your family doctor, màá try máa ṣe fún ẹ. Tó bá ti jẹ́ pé nǹkan tó máa fún ẹ ní happy home ni, màá ṣe fún ẹ. But tó bá ti wà okay, o máa sọ reason yẹn fún mi. Alright, pẹ̀lẹ́, dárayá kò tètè dìde ní o. O gbọ́? Pẹ̀lẹ́, máa sọ fún nurse kan wá wù ẹ́ sìn. Alright.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà ní nǹkan láti sọ. Tí o ò bá tún fi ṣèbínú, sórí gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, gbogbo trial tí mo ń fún ẹ láti ilẹ̀, èyí tí mo rán ọ̀rẹ́ mi sí ẹ, ẹ̀yìn ẹ̀tọ́ mi wá, gbogbo owó tó ń gbà lọ́wọ́ ẹ, gbogbo bó ṣe ṣe sí ẹ, ó níbi tó ti ṣe mí.
Má ẹ̀ parọ́ fún ẹ. Ṣòro máa ń múnú mi dùn always ní Ọlọ́run. Ṣòro dàbí mọ́ sí mi ní Ọlọ́run. Pé tí bá ti ń rí ẹ báyìí máa ń be happy all the time ni.
Ah ah.
Ọlọ́run mi ní parọ́ fún ẹ.
Ó ṣe díẹ̀.
Ní kiss yẹn náà.
Mwah.
Yeah, kiss me.
Mwah.
I love you.
Love you too, darling.
Seriously. You are too much.
Ó ṣe, my dear.
Mo ní parọ́ fún ẹ Ọlọ́run. Ẹ máa ń wù mí lójú.
I love you too.
Tí fún mi kiss lẹ́ẹ̀kan sí jọ.
Mwah.
Tóyọ̀sí! Tóyọ̀sí! Who is he? Tóyọ̀sí! Mo ń bá ẹ sọ̀rọ̀, ò dá mi lóhùn. Okay, I'm asking you for the first time and for the last time. Who is he?
Kí ló dé tó ń pariwo báyìí?
Èmi lèmi pariwo.
Ṣé ojú òṣùnà fún ẹ ni? Must I talk? Kò yẹ kí aṣọ òṣù alásán kò ti sọ fún ẹ ni.
Ah, oh my God. Nínú ilé tí èmi gbà fún ẹ, ní ọkùnrin kan tí mo ṣe ló ti ń romance ẹ. Ah, I don't know.
Jọ, ayé ń ṣe rẹ̀. O gbalé fún mi, o gbalé fún mi, o ṣe big deal. Ayé ń ṣe rẹ̀. Wọ́n kọ́ lọ́kọ̀ọ́kọ́, wọ́n dẹ̀ kọ́ ló máa gbẹ̀yìn.
Yeah.
Tóyọ̀sí, ṣòro yóò fọ́ọ̀kì ara ẹ̀ ọ̀pù gan mo ní parọ́ fún ẹ. Jọ níbo ló ti rí riffraff yìí ná? Àwa bí tóun tẹ̀lé àwọn set ẹ̀, òun tẹ̀lé arúgbó. Àwọn Sunday wà ń bẹ cameraman, Zico wà ń bẹ ò tẹ̀lé wọn. Wọ́n ń tẹ̀lé arúgbó tó ti kó gbòǹgbò sẹ́nu. Wọ́n náà wo gbogbo ẹ̀ bóyá funfun. Wọ́n máa wé ìjẹ́ bó ṣe wọ́n máa ti wọ 69. Wọ́n ń tẹ̀lé ilé. Wọ́n lọ fọ́ọ̀kì ara ẹ̀ ọ̀pù mo ní parọ́ fún ẹ Ọlọ́run. Àwa bí tó wá ń pè mí ní ilé. Èmi ẹ́mbáàsì ló pè ní ilé. Tó bá sọ wẹ́lẹ̀ Amẹ́ríkà ṣe mọ̀kọ́ tó máa ṣe fún ẹ. Wọ́n máa gun ẹ down ni. Irú rubbish òṣìwò nìyẹn? Irú èmi ẹ́mbáàsì ló wá sọ pé ta lélẹ̀. That is rubbish man. Ah, ilé ṣe ń ta lélẹ̀. Wọ́n gbọ́dọ̀ fọ́ọ̀kì ara ẹ̀ ọ̀pù mo ní parọ́ fún ẹ.
Oh, báwo?
Bàbá,
Ṣo gẹ̀tẹ̀?
mo ti pè wọ́n.
Ó ti pè é.
Yeah.
Òun gbọ́ngàn lẹ̀ ló bẹ̀ sọ̀rọ̀. Oh, good.
Yes, àwọn ló bá mi sọ̀rọ̀.
Bá mi fóònù.
Ah, no sir, ẹ má bínú o. Ẹ̀yin àgbà bọ̀, ẹ ní ọmọdé lọ́gbọ́n, àgbà lọ́gbọ́n la fi dálẹ̀ ìfẹ́. Torí nígbà tí mo pè wọ́n tán, mo kàn feel sad wípé condition òun náà máa wà kéèyàn receive call pé ọkọ òun l'accident. Mo wá wò pé ẹ kò dẹ̀ sí nǹkan tó ṣe yín ẹ l'accident. Mo kàn wò pé ẹ need gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ fẹ́ máa dẹ́rù bà ìyàwó yín àbí kí ló ṣẹlẹ̀?
Àbúrò, má jẹ́ kí mi tán ẹ. Ìwọ ò lè understand kò tí mi ń ṣe. Èmi gangan lóye. Sórí ọ̀rọ̀ tó bá mi sọ the last time, mo ti ń ṣètò lórí ẹ̀. Then èyí tí a bá wa sọ ní ìyẹn bí ìjẹta sẹ́yìn, tó bá ti di next week, ẹ wá bá mi lọ́fíìsì, máa mọ bí ṣe máa ṣètò yẹn. Ṣó ti gbọ́?
Ẹ sà.
Hello? Ẹ kí lẹ rí? Fẹ́ràn mi tèmi, ìyàwó mi. Ah, accident bíi ti bá wo. Ok, ṣé hospital yín ló wà? Máa débẹ̀ ń sìn, ẹ máa wọ̀rì, máa débẹ̀ ń sìn. Ah, fẹ́ràn mi.
Tani ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
Fẹ́ràn, mo ń bọ̀, mo ń bọ̀. This call for celebration. Kí wá ṣe mí o, kí tó bọ́lẹ̀ lẹ́kan, mo ti lé bẹ́ẹ̀ ní ọ̀rẹ́ mi.
Ah ah, kíákíá.
Kíákíá èmi náà, Nígbà tí ìyàwó mi sì lè dìde dúró yẹn, màá wá mọ ìyàwó mi fẹ́lẹ́fẹ́lẹ́ sórí bẹ́ẹ̀. Màá wá tẹ̀ láti máa tó bá bọ́ṣọ tán, màá máa you know, jẹ́ ká lọ jọ, máa pọn ẹni mi ní bí ẹ rárá dókè, máa pọn ìyàwó mi.
Wàá gbé mi ṣubú.
Come on, ẹ̀yẹ́ mi, irọ́ o, bí ẹ ṣubú kẹ̀ ẹ́.
Ẹ á dáa fún ọ. Ó mà náwọn pẹ́sítọ̀ kan tí mo máa fẹ́ bẹ̀rẹ̀. Ó yẹ pé bó bẹ́ẹ̀ ń ṣe àti wà ní tómi ẹ̀ yọ mí sẹ́yìn ni wàá dúpẹ́ pọ́ lóun padà yọ èmi sẹ́yìn àbí? Ó láwọn pẹ́sítọ̀ kan tí mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí àwọn fámìlì ìyàwó ẹ̀ tó rò pé nǹkan tó sọ ẹ̀rọ kó máa work ṣá.
Ọ̀rẹ́, torí àwọn àgbàlagbà ti sọ̀rọ̀, wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Ìkìlọ̀ tí wọ́n ń gbọ́ tó máa ń táwọn èèyàn máa ń sọ yẹn, ó ní nǹkan ṣe nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ayé ta ti jẹ sẹ́yìn. Nísìnyí èmi náà fẹ́ settle down. Tí wọ́n náà bá rò dáadáa, wàá rí oríṣiríṣi ó ti ṣẹlẹ̀ nínú ìgbésí ayé mi àti fẹ́ràn mi. Relationship mi, mi ì fẹ́ kí anything tiẹ̀ tarnish ẹ̀ rárá, mi ì fẹ́ kí anything kó break ẹ̀ rárá. Sórí nǹkan tí wọ́n sọ yẹn, ẹ má jẹ́ kí I elaborate ẹ̀ lóòótọ́. Ẹ jẹ́ ká kàn ṣe ní bòńkẹ́lẹ́, ẹ má jẹ́ ká pariwo náà, kò sáyé ariwo. Ó kàn ṣàdúrà fẹ́mi àti ẹ̀, ó ti tó, ìyẹn nìkan ti tó.
Taofik, ìwọ lè sọ báyìí sí ìwọ pẹ̀lú gbogbo àwọn ìrìn àjò tí wọ́n ti rìn pẹ̀lú Tómi pẹ̀lú fẹ́ràn mi.
Ìwọ ló rò bẹ́ẹ̀. Sórí ogún ọmọdé ni kò lè ṣe lógún ọmọdé. Àwa lè dúpẹ́ pé láti dára tí ń bàbọ̀ Ọlọ́run ò yà wá. Jẹ́ ká máa ṣe fàájì wa lọ.
Ọ̀gbẹ́ni a máa ṣe fàájì ọjọ́
Ó di dandan náà, tá a bá ti kó ilé àná, àwọn wábì kan lọ ṣe fàájì sí wa.
nǹkan tí mo fẹ́ kó sọ ló sọ.
Ìyẹn di dandan.
Ayé máa jayé, àjẹ máa jayé, èèyàn máa jẹ́ ni.
Àbí a máa jẹ́ láéláé.
Tàòfíìkì, àdúpẹ́ lọ́lọ́run. Inú wọn sì ti dùn wípé bàbá ti débí. Lẹ́yìn pé bàbá débí, kí ló ti kù? Kí náà bá kí jẹ́wọ̀n sọ fóònù wípé ẹjọ́ máa fẹ́ ọ jẹ́ kí n rí torí bí wèrè báyìí dé tọ́lọ́rẹ̀ ń bẹ́yìn lásán bá rìn wọ́n wò tí ń lùtù.
Ibi wèrè bá rìn dé.
Ẹ fẹ́ kọ́ mọ wọ́n rìn ní olórí burúkú kọ́ máa rìn ní òṣì.
That's good.
Ẹ̀gbọ́n tí mò ń sọ.
Àgbọ́yé bàmí.
Bó ti wá mú bàbá wá dé sí á wà mọ bó láti mú ọjọ́ introduction tó bá ti mú ọjọ́ introduction wọn náà mú nígbà náà lọ́mọ pé èèyàn lè dùn náà. Wọ́n rí àwọn èèyàn tí wọ́n tẹ̀lé mi wá. Bí èèyàn bá jó ṣọ́ọ̀kì wájú jàkíá ọkọ̀ lẹ́tà sí yà ni. Bí èèyàn bá ní wọ́n dà pàtí wa nígbẹ́ náà yóò mọ̀ kọ́ lọ́wọ́ ẹni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀kú pẹ̀lú ẹ̀dùn mi ẹ̀nú mi.
Oró lànà.
Wọn ọmọ bó ti á jẹ́ pé báyìí lè ti wá yanjú ẹ̀ sí tó Yorùbá bọ̀ wọ́n ní bí ọba wà láti ọba rí kó fi sàtìrìn àgbádá wàhálà ẹ̀yìn ọ̀pá.
Family.
Ìyá nù.
Gbogbo jíjẹ mímu ti wà ní.
Ṣé màmá fẹ́ràn mi ní? Ẹ ṣe kó de. Too beautiful, ẹ lẹ́. Just like my mother, like daughter.
Mo ní ojú gidi ni èmi tí mo ẹ̀tọ́ lọ́wọ́ Fúlàní ó ní mo tí ó bì í.
Ọmọ tí ó bí bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí.
Ẹ̀yin ni Daddy Taofik?
Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún èmi ní èmi eégún jẹjẹjẹ.
Taofik, ṣé bàbá ẹ̀ ni?
Yes ma, daddy mi ni ma.
Èmi ni
Ẹ má bínú, ìgbéyàwó yóò yí.
What have you done here now? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, ẹ jọ, ẹ wojú mi dáadáa, ṣé ẹ mọ̀ bí àbẹ̀ mọ̀?
Ọlọ́run ò jẹ́ mi o.
Ẹ wò mí o, ẹ wò dáadáa, ẹ mọ̀ tí ẹ try.
No, I've never seen this face before. No. Mi ò rí yín madam.
Ah, ẹ lè ṣègbéyàwó ìfẹ́.
Ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, má jà nǹkan jọ yẹ ọmọ tèmi rú o.
Kò lè ṣe é ṣe.
Ẹ ti jẹ jíjẹ, ẹ ti mú mu. Àṣejẹ tẹ́ ẹ jẹ, òun ni wọ́n ń pè ní àtinúdénú. Àmọ́ ṣe rí, ẹ̀yin àtọkọ yín ẹ gbọ́dọ̀ ní àjọṣepọ̀ lálẹ́ òní o. Àìjẹ́ bẹ́ẹ̀, ewu ńlá ni o.
Ṣe ṣáà ti mọ iye owó yín ṣá? Ẹ má rán mi padà sí oko àárọ̀ o. Ẹ ti mọ iye owó yín. Ẹ ká o, ẹ kalẹ́ o, ẹ wo, mo ti close. Ṣẹ́yìn ò tiẹ̀ fẹ́ mọ̀jọ́ tí lọ láyé yín?
No, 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 mi wá láti wá mu ọtí. Ṣé rí, mo kàn kọjá lọ ni. Mọ́tò mi dẹ̀ break down síbẹ̀. Mo kàn ní kí wá béèrè lọ́wọ́ yín bóyá ẹni mechanic wà ní àdúgbò bíbá ẹ̀. Kí ẹ kò bá mi pè wọ́n. Mi ò mind any amount tó bá máa gbà, máa fún wọn.
Mo wá sí mẹkáníìkì, gbogbo mẹkáníìkì ti close báyìí. Ìdẹ̀mọ́lé wọn, ìkan ló wà ń bẹ̀, àmọ́ ó ti close.
Ẹ jọ, ṣé ẹ lè bá mi get hotel ní àdúgbò kí n kò sùn dárọ̀ la? Tí wàá lè ti dọ̀la kí n máa wá mechanic lọ kí n lè máa bá tèmi lọ.
Hòtẹ́ẹ̀? Mi rò bẹ́ẹ̀ ń gbé ládùúgbò rárá. Hòtẹ́ẹ̀ tó wà ń bíbẹ̀ yẹn, ẹ gbọ́ pọ́pá yẹn ọbẹ̀. Àná òde yìí gan ọlọ́pàá sì wà, àwọn ìjọba sì wà bẹ̀ wá kó tó sì wá kó àwọn èèyàn bẹ̀ tó ti bẹ̀ pa. Kò sóòtẹ́ o, èmi ò lè bá yín ríbi kankan.
Madam, ṣé rí, ẹ̀yin nìkan ni last hope mi. As in, ìrètí ẹ̀kan ṣoṣo tó kù fún mi. Mi ì mú any assistant tẹ́lẹ̀ render fún mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kò síbi tí màá sùn ni.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe, ilé ọkọ ni mo wà.
Arákùnrin. Arákùnrin, ṣé bọ́kùnrin ni ẹ? Ẹ ṣó lè sùn pẹ̀lú mi àti ìyàwó mi?
Mi mind, mi ní choice.
Tó bá jẹ́ lè sùn pẹ̀lú wa, ìwọ ló mọ̀. Ìkan tó bá lọ rí ẹni àwọn ládùúgbò yìí, wọ́n máa waste life ẹ̀ ń bẹ̀ ni. Ó ti yẹ.
Ẹ ṣé gan ni.
Kí ló máa mú?
Ẹ wo ọtí yẹn for now kó wà ní pending.
Mo tiẹ̀ ti close.
Ìjẹ́ ìjẹ́ ìjẹ́. Ah, gbọ́ òwe mi lọ ní pé ká kìíní súpọ̀ mi. Ọlọ́mọ máa jẹ ìyàn o, ìwọ Ọlọ́run, eléyìí ò dáa. Ó ti gbá tí mo ti ń rìn láyé mi. Súpọ̀ mi, ìjẹ́ ìjẹ́ ẹ. Tí bàbá mi sọ pé kí ní òkú náà kọjá òru èmi. Ọtí abẹ́ ẹni nìkan o, abẹ́ ẹni nìkan tó ti gbọ́. Ó jẹ́ o.
Ṣé pé àbúrò mi ni mo fẹ́ fẹ́?
Jọ mọ́bìnrin ọmọ dágboro.
Dágboro sà.
Tí ń ṣe fíìmù. Mo sọ pé onílàkà ìbáyìí ni ọmọ olóyè tẹ̀jẹ́ tó ṣe fíìmù.
Kápá lọ ṣe fíìmù ọ̀ṣà ẹlẹ́yẹ.
Bọ́lá ògùn ọ̀sán ẹlẹ́yẹ ọ̀sán ẹlẹ́yẹ. Ọmọ àlè ni ọ. Olórí ibú làwọn. Wọ́n sì pẹ́ tí wọ́n dé. Ọmọ kíyàwó kẹ́bìmọ sínú wọ́ọ̀dù Ọmọ méje máa tu ọmọ sínú wọ́ọ̀dù kí ayọ̀ tó wá dé kó nǹkan kó máa sáré pé mo gbọ́dọ̀ gbé nǹkan kan délé ní ti gbé wọ̀ ọmọ dákúrò ni ó. Ẹ wo bí èmi ẹsẹ̀ wẹ̀rẹ̀ o, èmi ẹsẹ̀ wẹ̀rẹ̀ o, èmi ẹsẹ̀ wẹ̀rẹ̀ o. Ẹ wo bí ara tó mọ̀ ẹ̀kọ́ kẹ̀kẹ́ yóò jòjó sẹ́sẹ̀ ni o. Ẹ gbà mí o, ó kọ́ kànga o. Ara ló ní jọ yẹn kí ọlọ́jọ́ méjì gbà ó lè fẹ́ lórí ìwọ oníyàwó ti tèmi òbí eléyìí eléyìí tí wọ́n fẹ́ máa rún yìí ṣé wọn jọ̀sẹ̀ ìwọ̀n yìí ìrún.
Kúbú lè ti kò kúbú lè ti kò pàdé ara yín báyìí. Kúbú lè ti pàdé ara yín.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ọlọ́run, báwo ni wọ́n ṣe mọ̀? Just try to give him a chance and move on with your life.
Different man.
Èèyàn tó ṣe títẹ̀ náà kò kọ́